Yìí ó fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. Ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú. Ẹni àbínibí ń dání. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. Ilé ayé yìí ó fẹ́lẹ́ o.
Ẹ kú ìkàlẹ̀, ẹ ǹlẹ́ onílé yìí o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí. Gẹ́gẹ́ bí àṣà olórin yìí, àní fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ilé ayé òkú kúrò ní bó ṣe wà. Ayé kì í ṣogun. Ọmọ aráyé ni wọ́n sọra àwọn dogun nínú ayé. Ẹ gbọ́ bí mo ṣe wí. Ilé ayé kì í ṣogun o. Àwọn ọmọ aráyé ni wọ́n sọra wọn dogun nínú ayé. Níjọ́ tí Ọlọ́run ọba mi ti dáyé, níbi òòrùn ti ń yọ ní yọ o. Níbi òòrùn sì ti ń wọ̀ ní wọ̀. Òjò ọ̀rọ̀ láti inú ilẹ̀ lọ sánmà rí. Àti sánmà lòjò tí ń rọ̀ wálẹ̀. Ẹ̀rí pé bọ́lọ́run sì dáyé náà ló wà. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ tá a wà nínú ayé, àwa la sọra wa dógún nínú ayé. Ní ayé àtijọ́, kìí ṣe pé òsírú bẹ́ẹ̀ o, àmọ́ kò wọ́pọ̀. Péréte lọ̀nà tí ń gbà wáyé. Àmọ́ láyé òde òní, ọjà wàràwàrà ní kálukú ń ná. Àwọn èèyàn ò dúró de kí kádàrá àwọn sọ̀rọ̀. Àkọsẹ̀jayé wọn tí wọ́n gbé wá sáyé, wọn ò dúró de kó sọ̀rọ̀ sókè mọ́. Wọ́n lọ rin ọ̀nà ẹ̀bùrú. Òun ló jẹ́ wàhálà ọ̀pọ̀ o. Òun ló jẹ́ wàhálà ọ̀pọ̀. Gbogbo ayé kọ́ ní òfìsì oògùn owó. Ọ̀rẹ́ mi, bíra rẹ wo. Ẹni tó ní kó lọ wó egun òkú wá. Ẹni tó ní kó lọ gérí òkú. Òkú tó lọ gérí rẹ̀, òkú tó jẹ gbèsè kó tó kú. Ó tún á lọ gérí rẹ̀. Wọ́n láwọn ò fèsì sí ọ̀la fún ọ. Ọmọ pé ń gbèsè ó di púpọ̀. Ẹni tó kú fẹ́ lórí rẹ̀ gbèsè lọ́jẹ́ tó kú. Abẹ́ni ó fẹ́ lo eegun rẹ̀ tó jẹ́ pé àrùn kògbóògùn lọ́pàá. Ọwọ́ á tún á ṣe wọ́n fi ṣoògùn fún ọ. Bóyá ọṣẹ ni wọ́n gun mọ́ àbí wọ́n jó. Wọ́n ní kọ́ ọmọ ìfọ́kọ̀ mu. Wèrè ó di púpọ̀ àbí ò ní di púpọ̀? Wèrè ó di púpọ̀. Ọ̀rẹ́ mi, kò dìgbà tí ẹ bá ṣoògùn owó kó tó soríire o. Tí kádàrá rẹ̀ bá ti pé, táwọn ẹni ibi tí wọn fọwọ́ kan ìrìn àjò kádàrá rẹ̀, ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pé omi lásán ló bá bá ìṣẹ̀dá rẹ̀ mu pé kó tà tó bá tà, owó ti bẹ̀ dolówó. Tó bá jẹ́ pé iyọ̀ dídì ló yẹ kó tà, ọ̀rẹ́ mi, tó bá ń ta iyọ̀, owó ti bẹ̀ sóríire. Àìgbọ́ ìkìlọ̀ ló sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fi sọ kádàrá wọn nù láyé òde òní o. Kádàrá ń bẹ tí máa sọ̀rọ̀ nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn tó jẹ́ pé àwọn àgbà àtijọ́ wọ́n bá àwọn ọmọ wọn, wọ́n bá mọ́nítọ̀ rẹ̀. Tó kọ́rọ̀ wọ́n má bàa pọ̀ wó ná. Ẹ wo àwòrán yìí, ẹ yájú yín kẹ́ wo àwòrán yìí. Ẹ rí i pé arákùnrin yìí ń jẹun, ẹ sì wo ohun tá a kọ sí pé ṣọ́ra fún àtẹnujẹ. Bọ̀dá mi, bò lẹ́ ṣe ṣọ́ra fún àtẹnujẹ? Àǹtí mi, bò lẹ́ ṣe ṣọ́ra fún àtẹnujẹ? Ọ̀pọ̀lọpọ̀ ohun tó sọ ògo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá ènìyàn lóde òní, àtẹnujẹ ni. Àtẹnujẹ òun ló kó bá ọ̀pọ̀lọpọ̀. Ẹ ní lọ́nà wo? Ẹ máa bá mi ká lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀.
Fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. Ilé ayé yìí ó Ọmọ Ádámù burú jù o. Níbo ló fàyè rẹ̀ sí o? Tó ń fa ayé aláyé jẹ́ kiri. Ṣèbọ́mọ Ọlọ́run ló yẹ kó jẹ́. Rántí ẹ̀yìn ọ̀la. Ayé o, fẹ́lẹ́ láyé gbà o. Fẹ́lẹ́ láyé, ilé ayé ó fẹ́lẹ́ o.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, fẹ́lẹ́fẹ́lẹ́ òun nílé ayé gbà. Bọ̀dá mi, ẹ̀ bá kọ́gbọ́n lára ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni wọ́n á ń wí eléyìí èsì? Kí ni wọ́n á ń wí? Àìlákàkún àtàìgbàmọ̀ràn lọ́dọ̀ àwọn onílàákàyè, ohun tó jẹ́ kó pàdánù agbára ìṣẹ̀dá rẹ̀ náà nì. Agídí lọ́ọ́ máa là káàkiri, tọ́ máa fẹsẹ̀ janlẹ̀ káàkiri, gbogbo làákàyè rí ojú kó mọ̀gùn méjì trọ́fì lọ. Bọ́dá akọ̀wé àti ìdí ìlẹ̀kẹ̀, ẹ̀jẹ̀ àjọ kọ́gbọ́n. Òní kílọ̀bù ọ̀la kílọ̀bù, ẹ̀yà ajé àjọ kọ́gbọ́n. Area sister tọ́pẹ́ yìí ni wọ́n máa wá dá envelope sí lọ́dọ̀ ẹ̀yìn ni wọ́n máa fún invitation ojoojúmọ́ bí wọ́n ti máa ń kára wá wọ́n mú léèsì wá. Òjé rírì o pé òpònú òpònú ni ọ́. Àwọn ọmọ tí ò tó ọ, wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́lé, wọ́n ń lọ ìlú èbó bí à ń lọ Abidjan, wọ́n ń gbé dáadáa ṣe láwùjọ. Àǹtí, ilé yín ló sì wà. Àmọ́ iye ilé ọkọ tó ti lọ kó tó padà sílé yín, àlọ́ ọ̀gbọ́n ọ̀gbọ́n. Eriri ò pé kọ́gbọ́n bí ọ̀rọ̀ tá a fẹ́ sọ kò yẹ ṣe jàgídíjàgan kí mọ́. Ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ni mo fẹ́ bá wí. Ẹ̀yin tí wọ́n kọ́ re, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ àjọ fetí kọ́ ìtàn yìí. Arábìnrin kan bẹ, ó ní owó, oríṣi oríṣi. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìn, kìí ṣe pọ́ da ju, kìí ṣe pọ́ da ju, kò lówó ju àwọn yòókù lọ láàárọ̀ ọjọ́, kìí ṣe pọ́ da fún ju àwọn yòókù lọ. Ẹ gbádùn mi. Àwọn yòókù náà ọwọ́ wọn jí, ìṣẹ̀dá wọn sọ̀rọ̀, wọn ò kojú bọlé, wọn ò ṣe. Ṣùgbọ́n ṣàdédé lójijì, owó ọkọ ń bẹ o, owó ìyàwó ń bẹ o. Ṣé mọ̀ pé àwọn owó kan ń bẹ, owó ọrọ̀ ajé náà ń bẹ. Ṣé yàrá máa sọ pé ìnífẹ́ kọ́kọ́ mi ọ̀fẹ́ lómi, ẹ̀ ìnífẹ́ kọ́kọ́ mi ọ̀fẹ́ lómi, ẹ̀ àbá fẹ́yàwó Kánò ní oṣù fẹ́ sí Kaduna, lójú rẹ̀ ọba padà wálé. Àǹtí òpònú. Owó ọrọ̀ ajé, ìwọ tó ń ta sọ tó tún gbégbá ayọ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ̀rí pé rẹ̀ ti dàrú. Kọ̀fẹ́ kẹ́nì kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òun kò tiẹ̀ rí sí ara. Ẹlòmíì ò fi ṣọ́ọ̀pù rẹ̀ lẹ̀, oníṣọ́ọ̀pù kẹta tàbọ́nà kẹrin lẹ́hùn ni wọ́n máa lọ ranjú. Àní apá àwọn ọmọ àní àmà wò sáwọn èèyàn tó ń dọ́dọ̀ rẹ̀ kí n wàhálà ayé tiẹ̀ báyìí nísìnyí. Tọ́fẹ́ parẹ́ nítorí ajé alájé wọn Ọlọ́run bá lẹ́dàá ọ̀jẹ̀ láyé ní ọ̀jẹ̀. Sẹ́rí arábìnrin yìí, Ọlọ́run kúkú kẹ. Ọ wá lọ jowú àwọn yòókù rẹ̀ pé àníṣe òun fẹ́ tẹ kóun olówó jà àwọn yòókù òun lọ. Ọ wá lọ ṣe ọ lọ ṣe bí wọ́n ti ṣe é. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ la àwọn yòókù, ìwọ tó máa sọ pé ọ̀sálà, ìwọ tó máa sọ yìí pé kò sí agbára ìṣẹ̀dá, à ń sọ fún yín pé àwọn ẹ̀dá ènìyàn kan bẹ. Bí wọ́n sùn, Ọlọ́run á máa fìràn hàn wọ́n. Ẹlòmíì ò ní sùn lásán, tó jẹ́ pé tó bá dájókòó, ẹ̀mí rẹ̀ ó máa bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ yìí bẹ́ẹ̀ ni ó rí. Ẹ gbádùn mi. Oríṣiríṣi ẹ̀dá ènìyàn lọ́lọ́run dá sáyé. Ọdọọdún ní ọmọ alóhùn ṣe bẹ́ẹ̀ dè. Ọdọọdún ní ọmọ alóhùn ṣe bẹ́ẹ̀ dè. Àwọn yòókù tí wọ́n wá jọ lówó, nǹkan tí ó ti ra bá fó fáwọn yẹn ìgbà tí òun ti lo òkè jù wọ́n lọ. Débi pé wọ́n sẹ́yìn yáwó ṣe bísínẹ́sì lọ́wọ́ rẹ̀, nǹkan ṣáá gbára wọn. Débi pé wọ́n bá fẹ́ ṣe patí àbí wọ́n sì náwó kan, òun ni wọ́n sá máa pe nọ́mbà rẹ̀. Hello, hello, sọ gbàgbé on the 10, sọ gbàgbé on the 4, ìwọ ni o, ìwọ ni chairperson o, ìwọ lọ sojú o, ìwọ wọ́n ń gbà sí àwọn yòókù rẹ̀ ṣe. Wọ́n ń gbà sí wọn ṣe. Olówó lọmọ náà lẹ́yìn ọmọ kọ̀sọ́mọmọ́ wèrè Á sì kí àwọn ẹni ẹlẹ́ni ní sì ń gbàlù. Ẹ fẹ́ mọ̀ bó ṣe ń gbà, ẹ máa bá ń ká lọ. Gbogbo ẹ̀ lẹ́gbọ̀n yékéyéké kẹ́ lè kọ́gbọ́n ọnú rẹ̀.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ìgbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ìgbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́ o. Ilé ayé lè ogun ilé ayé, ilé ayé àtọ́ni, àfọwọ́bà bí lẹ́nu.
Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ilé ayé, ilé ayé lásán ni. Wọ́n wà ilé ayé mọ́yà kókókó ni. Lójú ẹlòmíì bíi kílẹ̀ ọmọ kọ́ má sùn ni. Wọ́n wàá múra kankan kan ní wọ́n máa ranjú kó ládùúgbò. Wọ́n máa fara ní àwọn ayálégbé wọn. Wọ́n máa ranjú kó. Ọmọ tí kọ́sẹ́ lábẹ́ wọn, wọn ò ní fi ó dìde. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ ní ò jẹ́yàwó ọmọ rẹ̀ ó gbérí tí ó gbógun tì í. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́kọ̀dá. Láàárín ọ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní lọ wọn kádàrá àwọn ọ̀rẹ́ ò torí kí wọ́n má lè dìde, kí wọ́n má lè ga tó, kí wọ́n máa wá yá okùn ọrùn tẹ́ ń fi sọ́rùn káàkiri kù bá àbẹ̀wò lẹ́ ń pè ṣéènì. Ṣéènì tí wọ́n sì fi wọ ọwọ́ sàárè náà nù. Òpònú. Ẹ sùn. Torí ẹ̀ la fi sọ pé ẹ máa ṣọ́ra, ẹ máa kíyèsára látàrí àtẹnujẹ. Ìyá party after party tọrọkọ ẹ kìlọ̀ fún ọ gbọ́ràn. Eriri ó pé tọba gbọ́rọ̀ yìí ọkọ̀ gbọ́n bẹ́ẹ̀. Eriri rẹ̀ tí ò pé yẹn yóò pé nísìn. Ọlọ́jẹ́ gbèsè, ọmọ bí gbèsè ti wá o, òpònú. Àwọn ọmọ àbúrò rẹ ti ń bẹ́ lu èbó, wọ́n yọ 100 million, ọmọ bó ṣe pòórá, òpònú, bàbá gbọ́rọ̀ yìí ara rẹ̀ ó balẹ̀. Owó tí bàbá rẹ̀ fi da olókoòwò, ọmọ bó ṣe pòórá, òpònú, bàbá gbọ́rọ̀ yìí, Ọlọ́run ó sì ọ́ láàkáyè. Ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ akọ́gbọ́n bẹ́ẹ̀. Tó ṣe rí nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí àwọn ọ̀rẹ́ rẹ̀ bá fẹ́ ṣènáwó báyá ní fámìlì wọn tí wọ́n sọ fún yóò dìídì dáná, kódà a máa pa odidi màálù. A sì yóò náwó lè ṣe ní ṣe. Yóò pa màálù, yóò dáná, ilé rẹ̀ ni wọ́n ti dáná tí wọ́n fi mọ́tò gbóúnjẹ lọ. Débi pé ẹni tó wá bá kẹyẹ inú rẹ̀ ó máa dùn pé àṣírí òun ò tú, òun lọ́rẹ̀ gidi tí gbogbo èèyàn tó máa wá dúpẹ́ lọ́wọ́. Ah, tí ọba sí lọ́pẹ́ lọ́pẹ́ yín, èèyàn lè rú àwọn láìmọ̀ yìí pé àṣetá ní èèyàn ni. Ẹ̀sùn ṣe rí màálùú yìí tí wọ́n bá gbé e débẹ̀ tí wọ́n fi sáàfù gbogbo ẹni tó bá jẹ nínú oúnjẹ wọn yìí, gbogbo ẹni yìí náà lọ gba àsìkí wọn. Ara màálùú yìí lẹ́yìn nìyẹn olówó bùsọ̀bùsọ̀ ń parí iṣẹ́ sí. Kọ̀ wá ní jáwọn ẹbí tí ọ jẹ ń bẹ̀, ọ̀tọ̀ ni ohun tí ó sì fún wọn jẹ. Òde yìí ni ọ wà á lọ, everybody let them eat, let them eat. Òpònú sì ni ọ. Ẹ àkọ́bí ẹlòmíì bàjẹ́ dé yọ lọ ra pólíbàgì ni. Bí tí mú àmàlà méje pamọ́, bí ẹni wọn máa fi kúlà yọ ẹran bù. Inú ẹni tó sì ń bù lẹ́ran, inú tiẹ̀ ń dùn. Ẹ gbádùn ara yín, ẹ gbádùn ara yín, òpònú. Ó wá di ọjọ́ kan, ìtì ń ṣe é bọ̀ ti pẹ́, owó yìí ń pọ̀ sí i ni. Àwọn kan máa sọ wọn, ọ̀rẹ́ wa kò á ní má dáa fún àánú tí ń ṣe pọ̀. Ṣé owó tí ó kó fún ọ ní àbí kọ́ bọ̀ ṣènáwó kínú rẹ̀ ó dùn káwọn èèyàn pàtàkì pàtàkì pàtàkì. Màámi, kò sídìílé tí ọ̀sán ọmọ ológo. Ọmọ ológo léyìn òun ní ọ̀tọ́jú ògo rẹ̀ tí wọ́n èfògo rẹ̀ rẹ́ǹtì. Kò sídìílé tí ò sí ọmọ ológo. Ọ̀pọ̀lọpọ̀ ìyá dọmọ rẹ̀ sílẹ̀ ni ló jẹ́ kí àṣà ayé gbé ọmọ òun lọ. Ẹ̀yin náà tọ́jú àwọn ọmọ yín. Ọ̀pọ̀lọpọ̀ bí ọmọ kalẹ̀ ní o. Ọmọ rẹ̀ mọ̀wé, nígbà wà ní skul, ṣùgbọ́n àwọn òjijì fìrí wọn ọjọ́ mọ̀ yẹn ó fi rí nǹkan ṣe, èyí tọ́mọ rẹ̀ ó fi rí nǹkan ṣe ayò ní ntaki tàbí wọ́n gbégò lé lọ́wọ́. Ẹ wá lọ́wọ́ àwọn tọmọ wọn ga lókè, ẹ ńgbà àwọn ọmọ wọn ga wọn máa kó fún yín kọ́ òpònú àwọn wọn ní ọwọ́ àwọn ọmọ tiẹ̀ níran. Ẹ̀sùn ẹ̀ ń fẹ̀mí bá mi lọ. Ọ wá fẹ́ ṣe bátidé kan ní ọjọ́ kan, wọ́n pè é lóde ní o. Àṣé tí wọ́n bá pa ẹran yìí tán, ayé o, ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn abìdíyàn yàn, ó ní ọṣẹ ńlẹ tí máa wẹ̀. Ẹ ti sùn, oorun òkun yìí, tí wọ́n bá pa ẹran yẹn lónìí, kápẹ́ wọ́n pa á láàárọ̀ yìí, yóò ní wọ́n gé wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ kí wọ́n ti gé. Tí wọ́n bá ti gé gbogbo ẹ̀ tán, wọ́n da gbogbo ẹ̀ sínú, wọ́n lè wá àwọn báfù báfù yẹn, wọ́n ti da gbogbo ẹ̀ síbẹ̀. Wọ́n wá ti bu omi sí, wọ́n bomi sí. Tó bá ti wá wẹ̀ ọṣẹ yìí, omi tá a fi sanra gbẹ̀yìn yìí yóò jókòó nínú báàfù, yóò wá da omi yìí, yóò dà sí orí gbogbo àwọn ẹran yìí, yóò rò papọ̀. Tí bá ti wá ń rò papọ̀, onígbólóhùn tí ó máa wí. Ẹ gbọ́n tí ń wí fún yín ni, àbí orun kùn yín ni? Ibi tí gbé ń wí gbólóhùn yìí, àwọn ọ̀rẹ́ rẹ̀ wá ti dé, àwọn ń wá kiri. Ìkànnì wọn sùn lára wọn wà ìwà ńlá àlá ìpè gẹ́lẹ́ bí arábìnrin yìí ṣe ń ṣe, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ní ti ńlá àlá. Ọkàn tají látọjú oorun ni. Ní máa wà káàkiri pé ah, àlá burúkú, àlá burúkú, àlá burúkú. Ó ṣe ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ pé ń wẹ̀ lọ́wọ́, ó wá ń gbọ́ pé ọ̀rẹ́ wọn à ń wéré Yorùbá nínú tọ́lẹ́ẹ̀tì ni. Àyájọ́ ní ń pa ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá jẹ́ ń bi màálùú, kọ́ máa digbá, kọ́ máa dàwó fóun, kọ́ máa ti kòkó bábá sásùn. Ọ̀rẹ́ yìí wá ní irọ́ ni. Ọwọ́ àṣẹ báyìí. Ìgbà tí ọwọ́ á gbọ́ ọ̀rọ̀ yìí, ọwọ́ á pè àwọn tóun náà ń lò sí lọ́dọ̀ fún ẹgbàá wọn. Báyìí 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 ohun tóun rí wọn sọmọ ohun tí ó ṣe. Kó gbìyànjú nínú ẹran tí wọ́n bá bù yẹn, kò gbọ́dọ̀ jẹ́ mbẹ́ o, kó tọ́jú ẹ̀ pamọ́. Tó bá ti wá tọ́jú ẹran yìí pamọ́, kó san omi ata rẹ̀ nù. Asọ́hun náà láìka àtẹnujẹ. Ọ láìka àtẹnujẹ. Ìyẹn wá lọ tọ́jú ẹran yẹn pamọ́ fún un. Ngbọ́ òdìjọ́ tó yẹn wá ní ọ̀rẹ́ mi àti ẹ̀sẹ̀ bẹ̀ kan lè wá, mo ní kí n yọ dáa fún ọ. Ẹran rẹ̀ jọ́ kìíní àná ó ti da padà sínú ọbẹ̀, ó ti yí mọ́ àwọn ẹran mi ọ̀jẹ̀. Ọ̀jẹ̀ wọn òdìjọ́ kejì ló bá bẹ̀rẹ̀ sí ní ká. Ló bá bẹ̀rẹ̀ sí ní ká. Ẹ wo nǹkan. Àṣé ìwọ rẹ̀ ni pé kò gbọdọ̀ fi ẹnu rẹ̀ kàn débi pé yóò mi ata rẹ̀ ọkàn lẹ́nu. Ẹ̀yin ẹ wo ohun tí Ọlọ́run fi túnà àṣírí rẹ̀ pé ẹran tí tọ́tà fáwọn èèyàn òun náà láyé tà fóun náà padà. Tọ́pọ̀lọpọ̀ bá wà mọ̀bi tó ti ṣubú, ebi kálukú ọmọ bí ó ti dìde. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkọ lóde òní, oúnjẹ ìyàwó yín ò dùn lẹ́nu yín mọ́ o. Búkà òní búkà lẹ́ẹ̀tì, gbogbo olóúnjẹ àdúgbò yín lẹ́mọ ní èyí tí ń lo magí. Ẹ̀yin lẹ́mọ̀ yìí tí èé lo magí. Tíyàwó rẹ̀ ọ̀bá mọ ọbẹ̀ ẹ̀ sè, lọ́ọ́ pe àwọn olópò àbáwọn kẹtìrà gbà wọ́n kọ sanwó fún kí wọ́n kọ́ ìyàwó rẹ̀ lọ́bẹ̀ ẹ̀ sè. Àìdàgbà ju ohun tá a bá mọ̀ lọ, àá kọ, wọ́n sì kọ yóò yìí. Gbogbo ẹ̀yin ìyá aláǹkárá àjọjúmọ́, ẹlòmíì ò mọ tẹ̀lé mi ká lòde ni wọ́n wí. Òde olóde tí wọ́n ní tẹ̀lé mi ká lọ, ibẹ̀ ni wọ́n ti fògo rẹ̀ tọrẹ o.
Àwọn ẹlòmíín sì ń sòde yìí nítorí tọlọ́hun láì fi kan kú kan, ṣùgbọ́n sọ́pọ̀ tá a bá da mẹ́wàá lẹ̀ tipátipá láàfin mẹ́ta. Àtẹnujẹ ló kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú ìrìn àjò ayé. Ẹ jẹ́ á ṣọ́ra sí i. Ẹ má fi òde lílọ, ẹ má fi kọ́ àwọn ọmọ yín. Ẹ má fi òde lílọ, ẹ má fi kọ́ àwọn aya yín. Ìwọ ọkọ, má jẹ́ òde ojoojúmọ́, má jẹ́ kó gba làákàyè rẹ. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa? +234, ẹ gbọ́, +234 80 3298 3298. Ẹni tó wí lẹ́ẹ̀kan sí, +234 80 3298 3298, tàbí nọ́mbà àti Kòtónú mi, ẹ jẹ́ n fún yín, +229 67 53 89 15. Ẹ jẹ́ n tún wí, +229 67 53 89 15. Ẹ gba nọ́mbà kejì, +229 52 988 116. Ẹ jẹ́ n tún wí, +229 52 988 116. Fáfàní ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà pẹ̀ ìfẹ́ fi kóòdù sí 080 32 98 32 98. A kì í bá àmọ́ tẹ́ bá darapọ̀ mọ́ wa nínú WhatsApp group yìí, ẹ má sẹ́ndì sticker o, ẹ má sẹ́ndì líǹkì o. Wọ́n lẹ́ MTN ń fún yàn ní data, ń fún yàn ní promo, àfẹ́ o, àfẹ́. Ẹ má sẹ́ndì ẹ̀ síbẹ̀. Ẹ má gbé fídíò kan wá láti ibì kan, ẹ má sẹ́ndì ẹ̀ síbẹ̀. Ẹ bá sẹ́ndì ẹ̀ síbẹ̀, wọ́n yọ yín kúrò ní o. Ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan o, ọ̀fẹ́ ni o. Bí mẹ́sẹ̀gì yìí bá dọ́dọ̀ rẹ, má dìlítì ẹ̀. Ìwọ náà pín in kọkárí ní gúrùpù tó bá wà, sẹ́ndì ẹ̀ síbẹ̀ kó lè jàǹfààní fáwọn èèyàn, kó lè ta wọ́n nílà ká ìjì. A kì í bá àwọn ẹ̀lẹ́fẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́ tọ́jà mọ́ ewé àtegbò, ẹ kàn sí wa. Ẹ sì fẹ́ béèrè nípasẹ̀ iṣẹ́ yín ní àbí àkọsẹ̀jáyé, ẹ kàn sí wa. Ẹ sanwó, kì í ṣọ̀fẹ́ o. Àdúrà yẹn ó gbà o, àdúrà yẹn ó gbà o. Ilẹ̀ kì í sú ká má rogo náà o. Lórí iṣẹ́ tẹ̀ ń ṣe o, ògo yẹn tàn o. Torí pé bílẹ̀ bá sùn tẹ̀rú tọmọ ní wá náà kàn, gbogbo ibi tẹ́ ẹ bá wà, aláàánú yín yọ máa wá yín kiri ni. Òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀ o, olóore wọ̀ ní yàwá o. Àgbàrá kì í sàn má fọwọ́ kọ́ nǹkan o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, ẹ gbà yé ṣe rere o. Ọ̀tá alẹ́ ní máa ń robi sí yín, ó di wọ̀ nílé lórí ọmọ wọn. Àjẹ́ alẹ́ ní máa ń robi sí yín, ó di wọ̀ lórí ọmọ wọn. Ó dolúkọ̀ kìtìbó o. Gbogbo ẹni máa ń korí yín níbí o, ilẹ̀ máa lanu kó máa gbé wọn mì. Tọ́ wọ́n máa fòyí sí lọ. Èmi ọmọ yín náà Lukman ọmọ Àyàndáre, àbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire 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 kàbìtì, àtẹnujẹ ò ní pa wá o.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà, ọmọ ìyá tọ̀ nípa, ẹni abínibí ń dání. Alágbára ayé ẹ rọra, kò tóhun tá a máa mú lọ sọ́run. Ẹ jẹ́ ká rọra jayé, ẹ jẹ́ ká rọra láyé.